Wọn ò ní wá mi tì, èmi náà dẹ̀ ní wá yín tì. Ṣùgbọ́n ẹ gbọ́, madam, kí ló dé tí ẹ̀ ń ta ọkọ yín lọ́pọ̀? Yorùbá bọ̀, wọ́n sọ pé ohun tá a bá ná ní là ń ná ní, àti pé bẹ́ẹ̀ bá ṣe gbé gbá yín náà ṣe máa bá yín gbé. Kò sí ìgbà kan tẹ̀ ń sọ̀rọ̀ ọkọ yín fáwọn ọ̀rẹ́ yín, fáwọn àbúrò yín, àbáwọn family yín tẹ́ ẹ sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa. Tán bá tiẹ̀ pè yín, bóyá wà lórí fóònù gbà àwọn daddy yín kọ́ ni à olórí burúkú ò mà tí ì dé, ọ̀dẹ́ ara ẹ̀ ò mà tí ì dé látàárọ̀. Ó wá expect pé tẹ́ni yẹn bá rí ọkọ ẹ̀ níta kó má fojú ọ̀dẹ̀ àtọjú olórí burúkú wò. Mi ì sọ pé èèyàn tó dáa lọ́kọ ẹ̀, mi ì sọ pé ìwà ẹ̀ ó bá tiẹ̀ mu. Àmọ́ tẹ́ ẹ bá ti délé, kẹ́ ẹ máa jọ bára yín fà á. Yorùbá ní sọ pé inú ilé ẹni la ti ń jòkúté onídodo. Ó ti tọkọ ẹ lọ́pọ̀ lójú àwọn family ẹ. O ò pe ọkọ ẹ níwà tó dáa rí, wọn ò rọ́kọ ẹ béèyàn gidi. O wá expect ẹ bá wá lọ sí party àbẹ̀wà ní family function kẹjẹ kó o expect kan pọ́kọ ẹ lé, wọn ò lè pọ́nkọ ẹ lé torí ìwọ náà ti tà á lọ́pọ̀. Àǹtí, ẹ máa pọ́nkọ yín lé. Ẹ bá wà ń ta, baby mi, sweetheart, tẹ bá wá padà délé, mo gbà wọ́n pé wá, kí ló dé tó ń pọ́n mi lé tó pọ̀ tó yẹn ń ta? Òun pàrokò fún ni pé we can be better, we can be a better couple. Ṣó yí ẹ ń sìn pọ̀ ọkọ̀ ẹ̀ lé, má tà á lọ́pọ̀. Àwọn orúkọ kàbìtì kàbìtì tó ń pè yẹn, take it easy. Wèrè lọ́kọ ẹ, ọ̀daràn lọ́kọ ẹ, lórí burúkú lójú àwọn ọmọ ẹ gan. O ò pọkọ ẹ lórúkọ gidi, wá expect káwọn ọmọ ẹ kọ́ respect ọkọ ẹ. Ìyẹn ò tiẹ̀ dùn mí, wàhálà ìwà àtàwọn ọmọ ẹ nìyẹn. Ṣùgbọ́n lójú àwọn ọ̀rẹ́, lójú àwọn ọ̀rẹ́ ẹ, lójú àwọn family ẹ tí ẹ pọ́nkọ ẹ lé, tẹ́ ẹ bá wá délé, wàá sọ fún pé ṣé o mọ̀ pé gbogbo bí mo ṣe ń pọ́n léńtà lẹ́ẹ̀kan yẹn kò ṣe pé èèyàn tó dáa ní ẹ̀wọ́ náà tún wà rẹ̀ ṣe wàá lè lẹ́nu ọ̀rọ̀. Happy Sunday o.